Mo kí ẹ̀yin brother mi àtẹ̀yin sister mi káàkiri àgbáláyé. Níbí ni a ti ń gbé àṣà, ìṣe àti ẹ̀sìn ilẹ̀ wa lárugẹ. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa tẹ subscribe button tí ó wà lábẹ́ fọ́nrán yìí láti lè máa rí àwọn fọ́nrán wa tá a bá ń fi síta lóòrèkóòrè.
Ẹ mọ̀ pé èmi yìí dédé sọ̀rọ̀ bí ò bá ṣe pé nǹkan kan ṣe kó tó di pé wọ́n sọ nǹkan kan. Ẹ̀yin náà ẹ wo fídíò yìí.
Nítorí ìlú Ọ̀sán, ọba tá a jẹ nílùú Ọ̀sán 24, ìdílé tí mo ti wá àjẹ mẹ́sàn-án, èmi lẹ́lẹ́kẹsàn ọba tó wà ń bẹ̀. Èmi nìkan ni mo jẹ́ Muslim nínú gbogbo àbátọ́ tí ń jẹ nílùú Ọ̀sán Èkìtì.
Allahu Akbar.
Ààfin Ọ̀sán Èkìtì, kò síbi tí wọn kì í wọ̀ ń bẹ̀, kò sóòsà kankan bẹ́ẹ̀ o.
Allahu Akbar.
Alukuran lè máa bá ń bẹ̀. Adẹ̀túngbà fún Mọ̀lánà sí Alhaji Ibrahim, à ń ṣe wúrìdì nínú palace wa. Gbogbo eléyìí la fi ń tọ́ ìlú wa, la fi ń tò tó fi ń gún. Gbogbo nǹkan tá a ní tẹ́lẹ̀ àti wá bẹ̀rẹ̀ sí ní. Mo fẹ́ jẹ́ ká mọ̀, mọ́ sọ fún àwọn ọba yìí pé kò sí nǹkan tá a lè fi darí ìlú tó ju Quran lọ.
Kábíyèsí Ọlọ́sàn tìlú Ọ̀sán Èkìtì, ẹ ǹlẹ́ sà, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ ní wúre tó yẹ ń ṣe fún yín. Àmọ́ ṣé bá a ti ṣe ti ń dà náà lèyí? Kéèyàn ó tó jọba, ẹ̀sìn mẹ́ta ó kéré jù ni ó wà nílùú lábẹ́ èèyàn. Ipò oyè tẹ́ ẹ sì jẹ́, ipò ọba tẹ́ ẹ jẹ́, ipò ìṣẹ̀ṣe ni, kì í ṣe ipò ẹ̀sìn. Kábíyèsí, àkọ́kọ́ mo fẹ́ bi yín ní ìbéèrè kan. Kábíyèsí Ọlọ́sàn, ṣé ẹ̀yin lẹ lé àwọn òòṣà tó tẹ̀lú Ọ̀sàndó láyé àwọn baba ńlá yín tó tẹ̀lú Ọ̀sàndó, ẹ̀yin lẹ lé wọn jáde ńlùú tẹ́ ẹ fi ní kò sóòṣà kankan láàfin, Kùránì nìkan lẹ gbé sáàfin? Ẹ̀sìn tó dáa lẹ̀sìn mùsùlùmí, àpẹ́sìn tó dáa kọ́. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà ẹ̀sìn tó dáa ni. Ẹ má gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọnú àṣà ìṣèjọba ọba ìlú. Kábíyèsí, bẹ́ẹ̀ bá fẹ́ wọgbó, a ní láti fà yín padà kẹ́ má bàa wọgbó. Kábíyèsí, torí ìlú tẹ́ ìjọba sí, Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, mùsùlùmí ń bẹ ń bẹ, àwọn oníṣẹ̀ṣe sì ń bẹ ń bẹ, léyìí tó jẹ́ àdáyébá tá a ti bí yín. Either you like it or not, we are all product of ìṣẹ̀ṣe. Bó ṣe jẹ́ nù. Ìkejì tí mo fẹ́ bí yín ni pé ẹni kò sóhun tá a lè fi tó ìlú tó ju Kùránì lọ. Kábíyèsí, ẹ wọ̀rọ̀ ẹnu sọ, ẹ má fi àfarawé tẹ́ fẹ́ ṣe tó ráfarawé lẹ̀ ń ṣe, ẹ má fi ba omi àlàáfíà tó ti ń jọba ní ìpínlẹ̀ Èkìtì nípa ẹ̀sìn, ẹ má fi àfarawé bàjẹ́ o. Àmọ́ bí tẹ́ ẹ ti mú ti ń wá o. Kábíyèsí, ẹ dákun. A mọ̀ pé àfarawé orúkọ tí ń jẹ́ Rashidi ọba Oníwò, àfarawé rẹ̀ lẹ́ ń ṣe. Iṣẹ́ irú ọba tá à ń ṣàfarawé rẹ̀ ní Oníwò tẹ́lú, ṣerú àfarawé, ṣerú irú ẹni tá à ń ṣàfarawé rẹ̀ nu.
Òòṣà ayé, òòṣà tó yà kúnlẹ̀ bọ̀, òun máa bàjẹ́ ni.
Kábíyèsí o.
Ó ní òòṣà ṣé ń gba létí mẹ́, ṣé ń gbé kó mẹ́, ṣé ń lù ú tí mo gbé wọnú gbó lọ.
Fọ́nrán yìí dàbí àtẹ̀ránṣẹ́ sí àwọn aṣíwájú wa, àwọn governors wa ní ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kí fọ́nrán yìí kó lè máa káàkiri, ká lè máa fi ṣe ìrántí wípé àwọn ọba wa kan náà jáde síta láti sọ̀rọ̀ ní sọ̀rọ̀ àti tún àṣà, ìṣe àti ẹ̀sìn ilẹ̀ wa ṣe. Ṣé ẹ mọ̀ pé ọba kan wà tí gbogbo yín mọ̀ tó jẹ́ pé wọn ò lè ṣe é kí wọ́n má fi ẹnu àbùkù pe àwọn òrìṣà wa àbí láti sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa sí ìṣẹ̀ṣe wa? Tá a bá ní ká wò ó dáadáa, tán bá ń sọ̀rọ̀ nípa àwọn ọba, custodians of culture, traditions and traditional religion ni àwọn ọba. Majorly, nǹkan tí wọ́n wà fún nìyẹn, gbogbo àṣà, ìṣe àti ẹ̀sìn ìbílẹ̀ ilẹ̀. Nǹkan tẹ́ ṣe máa rí ni pé kò sí ààfin tá a máa dé nílẹ̀ Yorùbá tá à ti ní rí nǹkan ìṣẹ̀ǹbáyé. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló wá jẹ́ fún wa pé àwọn ọba kan wà tó jẹ́ pé àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí ó yẹ kí wọ́n máa gbé lárugẹ yẹn, òun nìkan tí wọ́n ń fi ẹnu àbùkù tí wọ́n fi ń pè lóòrèkóòrè. Èmi fẹ́ kí fọ́nrán yìí kàn dàbí àtẹ̀ránṣẹ́ ni.
Sign certificate n tó wà nú ẹ̀ látòrí Aláàfin dórí Ọ̀ọ̀ni débi tó kéré dé, traditional ruler ni wọ́n ń kọ síbẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n àì kọ religious leader síbẹ̀. So ẹ sọ fún ọlọ́lá jùlọ wa, èmi náà lóore ọ̀fẹ́ máa tún kàn sí wọn, ṣùgbọ́n kó jẹ́ important message ti ọdún yìí. Àwọn kò nídìí kí àwọn oníṣẹ̀ṣe máa làágùn kan máa bá ọ̀bọ jáwùrà lórí ayélujára kiri.
Kábíyèsí o.
Gómìnà ló ní ọ̀rọ̀.
Ọba tó bá ti mọ̀ wípé òun ò lè ṣe nǹkan tó gba sàtífíkè tó dẹ̀ ń gbowó oṣù lé lórí, governor mọ ohun tó yẹ kó ṣe. Ẹ bá rọ governor wa pé bó ṣe jẹ́ ọmọ Balógun tó tún jẹ́ aṣíwájú Ẹdẹ, ṣe mọ̀ pé lórí àṣà ó ti jẹ́ ògbóyè yìí, bàbá rẹ̀ jẹ́ balógun lórí àṣà, òun tún jẹ́ aṣíwájú, pé kó jọ̀ àrọ̀ kò lè tó 24 hours, kò lè tó 24 hours, kẹ́kẹ́ aparére. Ẹni tó bá fẹ́, mo sọ níjọ́ Ọ̀ṣun Òṣogbo, ṣe rí ẹni tó bá wù nínú wa, tá a bá fẹ́ promote Islam, Muslim ni mí, ṣùgbọ́n gbà tí mo ti jọba, mi ò mo wọ́dọ̀, mi ò lè kígbe òtútù. Ìjọ tí Ọ̀ọ̀ni ti ń jẹ́ Ọ̀ọ̀ni lọ́ọ̀ni tí ń rúbọ ló ń ṣètùtù. Kò sí Ọ̀ọ̀ni tó tálákà o. Àárí ìránṣẹ́ Ọ̀ọ̀ni tó tálákà bí àwọn tó ń tẹ́ńbẹ́lú ìṣẹ̀ṣe. Ìjọ tèmi ti dé àyà àwọn bàbá mi o, òkè òkè lèmi lọ o. Ẹ wo Èkó, ó tó sáà kan, ilé ìgbìmọ̀ aṣòfin wọn, wọ́n ṣòfin pé ọjọ́ wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀ tó jẹ́ pé Yorùbá pọ́nbélé ni wọ́n ń sọ ńbẹ̀. Ẹ jẹ́ ká wo bí a ṣe gbé ọrọ̀ ajé wa lárugẹ, ká sì lo ìṣẹ̀ṣe. Oore ọ̀fẹ́ ńlá la ní ní sáà yìí o. Ó sì dá mi lójú pé ọlọ́lá jùlọ wa, wọ́n ó ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́, torí ẹ̀rù ò kí ń bọ́ ọmọ Balógun. Ṣé mọ̀ pé láyé ìgbà kan, àwọn kan wọ́n á dífá, wọ́n á ní ọkọ̀ bá àwọn orúbọ kan ṣètùtù, àwọn ń wá nǹkan tó bá rí tán, wọ́n á lọ church, wọ́n á lọ ṣe thanksgiving. Mi sọ pé kọmíṣánná tó ń fi owó kan rí ló ń ṣe bẹ́ẹ̀ o, rárá o. Fáfá kan sọ pé tọdún Ọ̀ṣun pé ó lọ Mẹ́kà ń gbà yẹn. Now, àwọn ẹ̀ tó Ifá bá ṣe oore fún wọn tán, a ní kan pé chief imam wípé àwọn fẹ́ ṣèdúpẹ́. Ọlọ́run ò ṣe é tàn, Elédùmarè ò ṣe é tàn.
Àtẹ̀ránṣẹ́ ni fọ́nrán yìí jẹ́ o, àtẹ̀ránṣẹ́ ló jẹ́ sí àwọn governors wa ní ilẹ̀ Yorùbá. Ọba kọ́ba tí ó bá ń sọ̀rọ̀ àìdáa sí ìṣẹ̀ṣe àbí sí àṣà ilẹ̀ Yorùbá, ọba náà, governor, àwọn governors wa, wọ́n ní àṣẹ lórí ọba, wọ́n ní àṣẹ. Irú àwọn bíbá yìí náà ni ó yẹ kí wọ́n jọ̀wọ́ kán ti máa gbèjà àwọn oníṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú fọ́nrán yìí, lóòótọ́ ni kábíyèsí sọ ọ́ pé tí governor tí wọ́n bá jáde láti sọ wípé àwọn kò gbúdọ̀ gbọ́ ẹnikẹ́ni, wọn kò gbúdọ̀ rí ọba ìlú tí wọ́n jẹ́ state, ìlú tí wọ́n jẹ́ governor lé lórí, wọn kò gbúdọ̀ rí ọba kankan kó sọ̀rọ̀ àìdáa sí àṣà àti ìṣe mọ́. Lóòótọ́ ni, lóòótọ́ ni, irú ọba bẹ́ẹ̀ máa dákẹ́ ni, torí tí ò bá dákẹ́, gómìnà ní àṣẹ láti yọ ọba nípò. Àṣẹ tí ìjọba gbé fún wọn nìyẹn, àṣẹ tí constitution Nàìjíríà tó gbé fún wọn nìyẹn. Governor, wọ́n lè yọ ọba nípò dáadáa. Ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní north. Àwọn náà ló lè bá wa ṣe lóòótọ́, torí ọ̀pọ̀ èèyàn ní inú ń bí gẹ́gẹ́ bí ọba tó ń sọ̀rọ̀ àìfàǹṣá, tó ń sọ̀rọ̀ àìdáa sí ìṣẹ̀ṣe. Ọ̀pọ̀ àwọn èèyàn nínú ń bí. And gẹ́gẹ́ bí olóyìnbó ṣe ń sọ pé we cannot take laws into our hands. A ò lè dá ẹjọ́ ara wa, a ò lè dá ẹjọ́ ara wa. Ọ̀rọ̀ náà la máa máa sọ. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí náà ni wípé káwọn governor wọ́n bá wa pàṣẹ fún àwọn ọba tó bá ń bú ìṣẹ̀ṣe àbí tó bá ń sọ̀rọ̀ àìdáa sí Ifá, òrìṣà àti ìṣẹ̀ṣe lápapọ̀. Mi ò rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun, ó dàbọ̀.